Asalaamu aleykum warahmatulahi wabarakatu. Nínú oṣù tá a wà nínú ẹ̀ yìí, ìròyìn nípa àwọn ànábì Ọlọ́run la máa gbọ́ àti àwọn òjíṣẹ́, èyí tí àgbéyẹ̀wò ọlọ́kọ̀jọ̀kan yóò máa lọ lórí ẹ̀ lẹ́wọ̀n máa láǹfààní àti wò lórí ìkànnì Sunna TV Yorùbá. Kẹ́ ẹ wá farabalẹ̀ jókòó láti wòran ayọ̀ láti máa gbọ́ ọlọ́kọ̀jọ̀kan àwọn ètò tí yóò máa sọ nípa àwọn ìròyìn ànábì Ọlọ́run àti àwọn òjíṣẹ́ lórí ìkànnì iléeṣẹ́ Sunna TV Yorùbá. Ẹ má gbé kó ń bẹ̀ o, ẹ sì má sùn kó ń bẹ̀ pẹ̀lú. Wasalaamu aleykum warahmatulahi wabarakatu. Sunna TV Yorùbá, ìmọ̀lẹ̀ ẹ̀sìn Islam pọ́nbélé ni.
بسم الله الرحمن الرحيم. الحمد لله والصلاة والسلام على رسول الله وعلى آله وصحبه أجمعين. Adúpẹ́ fún Ọlọ́run, ọba àlékè ọlá, ọba ọ̀gá àgbà. Atọrọ ìkẹ́ Ọlọ́run ọba, àánú Ọlọ́run ọba, orí ajẹ́njẹ́ tán rẹ̀ fún ọ̀gá wa, aṣíwájú wa, àwòkọ́ṣe wa dáadáa ni Annabiyu Muhammad sallallahu alayhi wa sallam, àti òun àti àwọn ará ilé rẹ̀ àti àwọn sọ̀hábà rẹ̀ àti àwọn tó ṣe pé wọ́n máa rìn lérí gìgísẹ̀ wọn fìdíjọ́ gbẹdẹ̀l kìyàmà. Abẹ́lọ́hun kó má ṣe ìṣe wá lọ́kàn nínú àwọn tó ṣe pé wọ́n ó ṣoríire àti bá ànábì náà wọlé ọlá, wọ́n ó ṣoríire àti bá wọlé ọlá. Aṣàdúà fún ẹnì kọ̀ọ̀kan wa nílé lóko lájò níbi tẹ́ ti ń wò wá. Jàmá, ojú ta fi ń wòra wa, Ọlọ́run má gba ojú náà lọ́wọ́ wa o. Làákàyè ta fi ń bá ara wa bọ̀ látọjọ́ tó ti pẹ́ títí fi dòní, Ọlọ́run má da làákàyè náà rù. Kọ́lọ́n kó dúró ti ẹnì kọ̀ọ̀kan wa. Aṣàdúrà ládàáyanrí fún àwọn tó ṣe pé Ọlọ́run fi wọ́n ṣe ọ̀gangan iṣẹ́ rẹ̀ yìí. Alhaji wa Abdulrazak Seifu Zakariya Àríkọ́ṣe, Ọlọ́run kó bá san wọ́n lẹ́san wò. Èyí tí wọ́n rí ṣe nínú iṣẹ́ rẹ̀ yìí, àìní ríru rẹ̀ ṣe máa, Ọlọ́run fi ṣàdánwò fún wọn. Bá ṣe tọrọ fún wọn, tọrọ fún àwọn dòkítọ́rù wa tó ṣe pé àwọn ni Ọlọ́run fi ṣe sábàbí, tọ́lọ́run fi wọ́n ṣe alámòójútó, tọ́lọ́run ní kí ọmọ tó tí sì ń gba títò, àìní gba títò mọ́. Bàbá wa, Ọlọ́run ní fi ṣàdánwò fún yín o. Irú iṣẹ́ rẹ̀ tẹ́ ń ṣe yìí, Ọlọ́run jẹ́ ṣe é kẹ́ fi lé ọmọ lọ́wọ́, káwọn ọmọ tún fi lé àwọn ọmọ tiwọn náà lọ́wọ́, kó wá di oríire dìran. Kọ́lọ́run wa lékè ọlákùnmọ́ṣẹ́ bá wa ṣe bẹ́ẹ̀. Bá ṣe ṣàdúrà fún yín, gbogbo àwọn àfáà wa tó ṣe pé àwọn náà ń débí wá dá wa lẹ́kọ̀ọ́ nínú àwọn parafisa, àwọn dakatira, àwọn asatiza, àwọn mashayikh, kọ́lọ̀ kọ́ ọba àlekè ọlá tí máa ń sanni lẹ́sàn-án rí, kó má ṣe àbá wa san yín lẹ́sàn-án rí. Níbi tó lówó ti ń náwó, ohun tẹ́yìn náà ní tó jẹ́ ojúlówó nǹkan tó tún ní ọlá ju owó lọ, òun lẹ́ ń ná yìí o. Ọlọ́run má jẹ́ ó tán lọ́dọ̀ yín o. Bí ò bá wá tán lọ́dọ̀ tí yín, Ọlọ́run má jẹ́ ó tán lágboolé ẹnì kọ̀ọ̀kan yín, ẹ̀yin àfa wa. Ọlá títóbi ọba náà, ọlá ìjẹ́ kan ṣo ọba náà. Ẹ̀ ń rí àwùjọ pẹ̀lú ìmà. Ọlọ́run ọba àlekè ọlá kọ́mọ́ṣẹ́ ìbá wa rí àwọn ọmọ tiyín náà ní ti dáadáa. Bá ṣe ṣàdúrà fún yín, ṣàdúrà fún gbogbo àwọn tẹkinísíẹ̀n lọ́kùnrin wọn lóbìnrin wọn. Wàhálà yín lọ́sàn-án lóru, Ọlọ́run má jẹ́ ó gbé o. Ọlọ́run jẹ́ ṣoríire lé ayé, oríire alkiyama, Ọlọ́run má jẹ́ ó gbára yín kọjá. Jama lọ́kùnrin wa lóbìnrin wa, ohun tí a fẹ́ máa gbé yẹ̀wò lákòókò ọ̀wọ̀ yìí, òun náà ni ohun tí a mọ̀ sí ìtàn Nabi Yusufu alayhi salam. Yusuf alayhi salam, ìtàn rẹ̀, ìtàn tó kẹnu ni, tó fẹ̀. Èyí tó bá lè sọ nínú rẹ̀ ní kó sọ. Láàfin pé odidi súrọ̀ kan lọ́lọ́run gbé kalẹ̀ láti fi ròyìn tani fún wa, Anabi Yusuf alayhi salam. Ọlọ́run ròyìn rẹ̀ pẹ̀lú súrọ̀ odidi kan. Jẹ́ pé bó bá fẹ́ sọ̀rọ̀ Yusuf, tó bá jẹ́ pé bó fẹ́ sọ̀rọ̀ rẹ̀ nípa kí ó lálàá ni, sọ eléyẹn ó sọ ó mẹ́nu kò ní, ó lè sọ tán. Bó bá fẹ́ sọ̀rọ̀ nípa Yusuf Nípa pé àwọn ọmọ ìyá rẹ̀ wọ́n pẹ̀gàn rẹ̀, eléyìí náà ó sọ ọ́ ni. Bó bá fẹ́ sọ̀rọ̀ rẹ̀ nípa kí wọ́n jù ú sínú kànga, bẹ́ẹ̀ ni wọ́n jù ú sínú kànga. Ó fẹ́ sọ̀rọ̀ pé Yusuf aleyhi salam ó wọnú ẹ̀wọ̀n, bẹ́ẹ̀ ni ó wọnú ẹ̀wọ̀n lóòótọ́. Àmọ́ ohun táwa fẹ́ sọ ní àsìkò ọ̀wọ̀ yìí, òun náà ní pé Ọlọ́run fi obìnrin kan fi ṣe àdánwò fanabi Yusuf aleyhi salam. Obìnrin yìí, òun náà ni Imra'atu al-Aziz, òun náà ni ìyàwó ọ̀kan nínú àwọn ìjòyè ilẹ̀ Misra níjọ́ náà lọ́hùn. Arábìnrin yìí, Ọlọ́run ní kó jẹ́ pé òun ni ọkọ rẹ̀, ó pa láṣẹ ike bá máa mójútó ọmọ tí mo rà tó jẹ́ ẹrú yìí, bá máa mójútó. Ṣùgbọ́n ká tó wọnú ìtàn yìí, kí ló fà á ta fi ń kọ́ àwọn ìtàn ànábì Ọlọ́run, àwọn tó ṣẹlẹ̀ sí wọn, kí ló fà á ta fi máa ń kọ́? Ọlọ́run sọ fún wa ní súrà yìí o. Ọlọ́run ní laqad kana fi qasasihim ibratun li ulil albab. Ọlọ́run ní dájúdájú ń ti ń bẹ nínú ìtàn gbèsè ayé àwọn ànábì Ọlọ́run, ibratun, ẹ̀kọ́, ẹ̀kọ́ téèyàn múlò nígbèsè ayé rẹ̀ tí fi ń ṣoríire. Àwọn ta ni wọ́n máa rẹ́kọ̀ọ́ yìí kọ́, ta ni ó máa wúlò fún? Li ulil albab, àwọn ẹni tí wọ́n bá jẹ́ onílàákàyè èèyàn ni wọ́n máa rí ẹ̀kọ́ yìí lò. Ló fà tó jẹ́ pé kì í kà ṣe ń pé a kàn ń sọ ìtàn Ànábì Yusuf lásán, ìtàn Ànábì Ibrahim a kàn ń sọ lásán, ìtàn ànábì kìíní kan a kàn ń sọ lásán. Ohun tó ṣe pàtàkì nínú àwọn ìtàn yìí náà ni ẹ̀kọ́ ta fẹ́ rí kọ́ ńbẹ̀. Jama, nígbà tí Yusuf alayhi salam, tí Ọlọ́run ọba balẹ̀ kí ọlá ní ká jù sínú kànga, wọ́n padà yọ kónú kànga, wọ́n padà ta Yusuf padà sóko ẹrú ní owó tí ò wúlò, owó tí ò tó nǹkan, wọ́n padà fi ta Yusuf sóko ẹrú. Ẹni tó wá rà ní a mọ̀ sí Al-Aziz. Ẹ̀rí ẹni yóò rà á, òun gbé lọ ìlú rẹ̀ tí ń jẹ́ Misr. Wọ́n ní ẹni yìí fúnra ara rẹ̀, òun náà ni Al-Aziz Ibn Kathir, ìmáàmù wa tó gbajúmọ̀ ni. Wọ́n sọ fún wa nu tírà wọn Tafsirul Qur'an al-Azim, wọ́n sọ fún wa pé Al-Wazir, ohun tí ń jẹ́ bẹ́ẹ̀ náà ni Al-Wazir, mínísítà, òun lẹ́ni yẹn, mínísítà lẹ́ni yẹn. Òun gbé, ó gbé délé. Àmọ́ nígbà tí ń gbé lọ, ó rí pé ọmọ yìí, bí ọmọ yìí ṣe ń sọ̀rọ̀, ọmọ yìí ṣe ń ṣe, ọmọ kan ni tó ní làákàyè, ọmọ kan tí ó wúlò ní. Nígbà tó dé ló sọ fún ìyàwó rẹ̀ pé kí ni o, wa qala alladhi ishtarahu min Misr limra'atihi akrimi mathwa. Ó pàṣẹ fún ìyàwó rẹ̀ pé tọ́ ìrẹ́ ìyàwó mi, ọmọ yìí máa mójútó o, bá máa lákòólé kan rẹ̀ o, má jẹ́ kébi pa o, má jẹ́ kí kankan ṣe o, má jẹ́ kí kankan yìí kó ta. Ìyàwó yìí sì ń ṣàmójútó ọmọ yìí, ìyàwó ń ṣàmójútó ọmọ yìí. Wa kana Yusuf gulaman gariba. Yusuf tó jẹ́ ọmọ àjèjì, tó jẹ́ ń pé ẹni tó ti jìnnà sáwọn aráalé rẹ̀, Ọlọ́run ọba àlékè ọlá wá gbé sínú ìṣọ́ gbẹtọ̀ àwa la yọ ẹ́ kó lè bàbẹ́ ẹ, àwa la sì fẹ́ sọ ẹ́ di ànábì, a máa ní fìyà jẹ kọjá kó tó di pé ó débi tó ń lọ. Ó yá, máa gbádùn nílé kíni o, nílé mínísítà tí a mọ̀ sí Al-Aziz. Ọmọ yìí wà báyìí ń dàgbà, ọjọ́ ń gerí ọjọ́, oṣù ń gerí oṣù. Falamma balagha ashuddahu, Ọlọ́run wá ní nígbà tọ́mọ yìí dàgbà, atainahu hukman wa ilma, afun ní kíni o, afun ní ọgbọ́n, àti fún ní òye, afun ní ìmọ̀. Àwọn àfa sọ fún wa pé ijtama fi Yusuf jamalul khilqati, nínú àwọn tó padà papọ̀ sára Yusuf tí Yusuf fi ń jẹ́ ọmọ ọkùnrin, tó jẹ́ pé ọ̀rọ̀ rẹ̀ fi padà wú, ó fi padà wú ìyàwó olówó rẹ̀ gangan, tíyàwó olówó rẹ̀ fi ń sáré lẹ́yìn pé ẹ bẹ́lẹ̀ yóò bá jọ́kọ̀ ẹni, kí ló burú nu pé kó jálè ẹni lọ́dọ̀ wọn lọ́hùn. Yusuf aleyhi salam, wọ́n ní nínú tí ń bẹ lára rẹ̀ jamalul khilqa, pé dídá tọ́lọ́hun dá láwòrán báyìí, Ọkùnrin tó yáyì ni, ó yáyì lójú, ó ṣe é wò lọ́wọ́, ó ṣe é wò lẹ́sẹ̀, ó ṣe é wò lójú. Subhanallah. Bẹ́ẹ̀ náà ni jamalul akhlaq, bẹ́ẹ̀ náà ni ìwà rẹ̀ tún sunwọ̀n. Bẹ́ẹ̀ náà ni ọ̀dọ́ ni tó ní agbára nínú tọ́lọ́run tún fi kún fún, tọ́lọ́run ò fi kún fún gbogbo yẹn ni pé makanatu almakanatu fi baitil aziz, ó tún ní ipò nílé kíni o, nílé ẹni tó ń jẹ́ kíni o, mínísítà. Wọn la fi máa ń sọ fúnra wa wípé ẹni tó jẹ́ ọmọ ọ̀dọ̀ nílé mínísítà àbí ọmọ ọ̀dọ̀ nílé ọ̀gá ìlú pẹ̀lú ẹni tó jẹ́ ọmọ ọ̀dọ̀ nílé mẹkánísì, ẹ̀ṣẹ̀ máa ń pè wọ́n ṣe nǹkan kan náà. Bẹ́ẹ̀ náà ni Yusuf alayhi salam bó ṣe jẹ́ ẹrú tó nílé kíni o, nílé Al-Aziz, kì í ṣe bí ẹrú kankan o, ẹrú tó ní ipò ní tó níyì lọ́dọ̀ olówó rẹ̀ jama. Ọlọ́run wa ní gbogbo ohun tó papọ̀ yìí tó wà lára rẹ̀ yìí, òun gángan ní kó padà á jẹ́ mùsíbà tọ́lọ́run bàbá lékè ọlá fi ṣàdánwò fún ìyàwó ọba àbí ìyàwó Al-Aziz, ìyàwó ẹni tó jẹ́ ìjòyè nínú ìlú yìí tí a mọ̀ sí Al-Aziz. Wọ́n ní ìyàwó rẹ̀ ó wá di pé bẹ́ẹ̀ sí fẹ́ràn Yusuf nífẹ̀ẹ́ ń pé kì í kan ṣe ń pé ìfẹ́ ń pé ọmọ ọ̀dọ́ wa, mo fẹ́ràn ọmọ ọ̀dọ́ wa, mo fún ní nǹkan, mo ṣe kíní o, ìfẹ́ ń pé àníṣe ọmọ àyíṣẹ́ gbogbo ohun tó bá gbà láàfún èmi pẹ̀lú àjọmọ̀ṣe kíni o, àjọmọ̀ṣe wọléwọ̀de. Ẹ̀rí àwọn àfáà ní ẹ̀kọ́ táàrí kan bíi òun náà ní pé kullama azumati ni'ma azumati fitna, gbogbo ìgbà tí ìdẹ̀ra Ọlọ́run bá ti ń pọ̀ lérí ẹ̀dá, tó bá ti ń tóbi, tí ń pọ̀ fikún, tí ń pọ̀ fikún, bẹ́ẹ̀ náà ni mùsíbà ó máa pọ̀ lọ́dọ̀ èèyàn o, bẹ́ẹ̀ náà ni fìtínà ó máa pọ̀ lọ́dọ̀ èèyàn, àdánwò lọ́tún, àwọn ẹ̀zàmẹ́ lọ́tún lọ́sì, Ọlọ́run bá máa ṣe fẹ́ẹ̀yàn. Abẹ́lọ́wọ́ ọba àlekè ọlá, gbogbo ohun tí ń jẹ́ àdánwò tọ́lọ́ ọba àlekè ọlá tí ó gbé kú ẹnì kọ̀ọ̀kan wa, Ọlọ́run má ṣe jẹ́ kó jẹ́ ìta pàṣẹ nínú rẹ̀, Ọlọ́run má jẹ́ kó jẹ́ ìta fèlè o. Láàfin pé òní pípọ̀ nú ọ̀dọ́ àbí àwọn ọ̀dọ́ ni wọ́n pọ̀ jù lẹ́ni tó ṣe pé mùsíbà ọ̀rọ̀ obìnrin ń bẹ níwájú wọn. Ẹ̀rí pé àwọn ọ̀dọ́ lónìí, illa man Rahima rabbi, àyàfẹ́ ntọ́lọ́run bá ṣàánú nínú ọ̀dọ́ ní òní kó sínú páńpẹ́ obìnrin. Anabi Muhammad sallallahu alayhi wa sallam ó ní ma taraktu ba'di fitnatan adarru ala rijali minan nisa. Anabi sọ wípé nígbà tó ń kó nínú ìjọ yìí tó ń lọ, kò sí mùsíbà kan, fìtínà kan, ìdààmú kan tó ń fi ilẹ̀ sínú àwùjọ náà tó ní agbára gẹ́gẹ́ bí ìdààmú obìnrin. Ẹ̀rí ló fà á tó jẹ́ pé a rí pé kò fẹ́ sẹ́ni tó mérí bọ́. Àfà ó wọnú ẹ̀wì, ìmáàmù òun náà ṣubú sínú rẹ̀, bàbá mufti òun náà ṣubú sínú rẹ̀. Ẹ máa rí pé gbogbo ẹni táwọn wò ń pé ẹ obìnrin ò tẹ̀lé jẹ́ lérí wọn, gbogbo wọn yányá ni wọ́n kó sínú mùsíbà obìnrin jàmáà. Òun ló padà fà á tó jẹ́ pé mùsùlùmí gbọ́dọ̀ gbìyànjú láti máa ṣọ́rẹ̀ nínú àgbogbo ibi tí à ń kan bíi mùsíbà bíi fìtínà ibà ń bẹ tí ṣẹ̀ríà ní ká gbìyànjú ká máa ṣọ́ra wa níbẹ̀. Mùsùlùmí gbọ́dọ̀ máa gbìyànjú máa ṣọ́rẹ̀, a máa ṣojú wa, a máa ṣọ́rin wa. Bí ta fẹ́ jókòó sí, àwọn ta náà ń jókòó ń bẹ̀, ṣáwọn obìnrin náà ń jókòó ń bẹ̀ ni, kọkùnrin kò máa lọ jókòó láàrin àwọn obìnrin. Ẹni pé mùsíbà ni o, kọ́lọ̀ kó ṣàánú ẹnì kọ̀ọ̀kan wa. A máa gbìyànjú, a máa bẹ lọ́hùn ẹ́ bí thabat, kọ́lọ̀ ọba àlekè ọlá kó fẹsẹ̀ wá rinlẹ̀ lérí ohun tá wà, kó mọ̀jà ṣèṣekúṣe. Ọlá títóbi ọba náà, ọlá jẹ́ kànṣe ọba náà. Jama, a rí i pé gbogbo ohun tí ń bẹ lára Yusuf yìí, òun náà ló jẹ́ sábàbí tó jẹ́ pé arábìnrin tó jẹ́ ìyàwó ìjòyè tó ra Yusuf sílé gbé Yusuf o, ẹrú mi ni, àmọ́ kì í kan ṣẹrú bẹ́ẹ̀ bẹ́ẹ̀, ẹ bá mi mójútó, ó súnmọ́ kó padà sọ di ọmọ. Rawadatuhu allati huwa fi baytiha an nafsihi. Arábìnrin yìí bẹ̀ẹ̀ sí dín pé ó bẹ̀ẹ̀ sí dára lẹ̀ fún Yusuf, ó bẹ̀ẹ̀ sí ṣojú fún, ó bẹ̀ẹ̀ sí ṣẹ̀ṣẹ̀ fún, kó má ṣojú fún, kó má sọ̀rọ̀ ọ̀rọ̀ lílẹ̀. Ó bẹ̀ẹ̀ sí da Yusuf láàmú, ó sábẹ̀ sí ṣe gbogbo gbìyànjú pé kí Yusuf kọ́kàn Yusuf sáà ti tẹ̀ sọ́dọ̀ tòun. Wọ́n ní ó ṣe léyìí, kì í ṣe ń gbé ó ṣe lẹ́ẹ̀kan, ó ṣe lẹ́ẹ̀mejì o, ìwà ń ṣe é lọ bẹ́ẹ̀. Ẹ̀rí òun ló padà fà tó jẹ́ pé a rí i pé Ash-shaytan la yad'u ila al-kaba'ir mubashara. Shaitan kì í sìyàn lọ bí pé ẹ ṣe ṣìnà lẹ́ẹ̀kan náà, yóò ní àwọn abìkan tí ó gbìyàn gbà. Àkọ́kọ́ òun náà lè al-i'jab. Ẹ rí i pé arábìnrin yìí ó kọ́ rí pé Yusuf ọkùnrin ló yá yìí tó báyìí, ọ̀rọ̀ Yusuf tóbi lọ́dọ̀ rẹ̀, ó fẹ́ràn Yusuf, ó bẹ̀ sí ronú sọ̀rọ̀ Yusuf, ó lé ọkàn rẹ̀ má Yusuf tó dín pé gbogbo ìgbà báyìí kó máa ronú nípa Yusuf. Ah, ọkùnrin ló da tó báyìí, ọkùnrin ló yá yìí tó báyìí, ọkùnrin ló nígbà báyìí, ọkùnrin ló ní kinní kan báyìí. Eléyẹn ní ń rò wàtàdárùj, ó padà dín pé ń padà lọ, ń padà lọ, ń padà lọ débi pé kí ni o, ó fẹ́ padà débi ṣìnà tá a padà gbọ́. Jàmbá ẹ̀kọ́ tí ń bẹ bí náà ni pé ṣètọ́n kò ní pè wá lọ bí ń pé ṣe ṣìnà lẹ́ẹ̀kan náà o, náà yóò pè wá lọ bí ń pé tẹbásà àti débi iṣẹ́ mọ́ fúnra yín lọ́wọ́ náà, kò burú ń pé kẹ́ máa kíìsì fúnra yín, a kò burú ń pé àjọ wà ń bi iṣẹ́ kan náà, ṣe bí báwo ní jẹ́ ọ̀gá àti sèkìrìtẹ́ rẹ ní káwọn méjì jọ wà nù bìró kan náà. Ṣètọ́ni ni o, ibi tí kan ní máa ń bẹ̀rẹ̀ kó o kọ́lá ọba àlekè ọlá kó má ṣe àṣàánú ẹnì kọ̀ọ̀kan wa, kó má ṣe àṣàánú ẹnì kọ̀ọ̀kan wa. Ọlọ́run sọ fún wa nínú Al-Qur'an pé la tattabi'u khutuwati Shaitan. Ọlọ́run ní ẹ gbìyànjú, ẹ̀yin olùgbàgbọ́ òdodo, ẹ má tẹ̀lé ìlànà tí Shaitan là kalẹ̀ fún yín o, ẹ gbìyànjú nínú tá ẹ máa ṣe náà ni gaddul basar, òun náà ni pé ẹ máa rẹ ojú yín lẹ̀. Bẹ́ẹ̀ náà ni ẹ gbìyànjú ẹ máa jìnnà sí gbogbo ibi tó bá jẹ́ kí ni o, tó bá jẹ́ alkhalwa, tó bá jẹ́ kí ni o, ibi tó yẹ pé ẹ̀yin àtobìnrin nìkan lẹ́ẹ̀ máa bẹ̀. Bẹ́ẹ̀ náà ni gbogbo àwọn ọ̀rẹ́ àbí ìmọ̀ abára ẹni ṣe láàrin ọkùnrin àtobìnrin tó jẹ́ pé wọn ò í ṣe lẹ́tọ̀ọ́ ara wọn, ẹni tó lè fẹ́ra ara wọn, wọ́n lè fẹ́ra wọn ni wọ́n jẹ́, ká gbìyànjú ká jìnnà sí. Gbàtà ń ṣe léyìí tó di pé arábìnrin yìí ń ṣe gbogbo nǹkan, ń ṣe gbogbo gbìyànjú kí Yusuf sáà ti ta sí, ó rí pé Yusuf alayhi salam kò má ta sóhun. Ó padà di pé gọ́lá kọtil abuab, ó tilẹ̀kùn níjọ́ kan, ọkọ rẹ̀ ti jáde, ilé ti dá, ó kù àwọn àti Yusuf nìkan nínú ilé. Ẹ̀rí wàgọ́lá kọtil abuab, àwọn àfáàní ó ti gbogbo lẹ̀kùn, gbogbo lẹ̀kùn, jẹ́ pé lọ́yọ̀ kọ̀ọ̀kan lọ́yọ̀ kọ̀ọ̀kan fúnra ara rẹ̀ ló lọ ti gbogbo lẹ̀kùn. Lọ́wọ́ bọ́ra alẹ̀, lọ́wọ́ sọ fún Yusuf pé haytalak, ìrẹ́ Yusuf ṣó rí mi ní má bọ̀. Àwọn afáà sọ fún wa pé ijtamat asbabul wuqu' fil fahisha, gbogbo àwọn ọ̀nà tó lè múni débi pé kíyàn ṣe ṣìnà, gbogbo rẹ̀ ló sílẹ̀, gbogbo rẹ̀ ló pé, gbogbo nǹkan pèsè. Àkọ́kọ́ náà, obìnrin tó yáyì fúnra ara rẹ̀ lá mùsíbà ni. Obìnrin yìí kì í wá ṣe obìnrin lásán, ìyàwó ọba, ìyàwó ìjòyè tó yẹ pé ìjòyè ní ti náwó sí lára, tó yẹ pé obìnrin ti pé síbẹ̀. Ọlọ́run tún ní kí ni o, eléyìí náà tún bẹ́ẹ̀ bẹ́ẹ̀. Ẹ rí i pé ó wá pàdé pẹ̀lú ọkùnrin ní inú ibi tó ṣe gbé gbogbo rẹ̀ wà ní títì tí ẹnìkan ò lè rí wọn. Kò sí èèyàn nínú ẹ̀dá Ọlọ́run kan tó lè rí wọn àyàtí sí Allahu Rabbul Alamin. Ọ̀kan nìyẹn nínú àwọn nǹkan tó lè mú ní ṣe ṣìnà. Nínú àwọn nǹkan tó lè mú ní ṣe ṣìnà tí ń bẹ nílẹ̀, òun náà ní pé Yusuf ṣáàbùn a'zab, òun náà ní pé Yusuf tẹ̀rí ni òun gan lára ọ̀dọ́ ni. Ẹ sì mọ̀, adùn ara ń bẹ lára ọ̀dọ́ dáadáa. Ó tún jẹ́ ọ̀dọ́ tí ò tí ì mọ ọ̀dọ́ tó ṣe pé kí ni o, ọ̀dọ́kùnrin ni tí ò tí ì mọ̀rọ̀ obìnrin sí nǹkan kan. Ẹ̀rí ẹni tó wá ń pè, ẹni tó wá sọ pé ọwọ́ jẹ́ ká ṣe é, kì í ṣe ọkùnrin ló tún ní jẹ́ àṣe, obìnrin gẹ́gẹ́ ló ní jẹ́ àṣe, ló ní ó ní haytalak, ẹ̀yà ìrẹ́ Yusuf ó yà ó yà, subhanallah. Ẹ̀rí àmọ́ pẹ̀lú gbogbo ẹ̀ náà, Yusuf alayhi salam thabat. Yusuf alayhi salam nígbà tó rí gbogbo kíní yìí, kíní ó sọ? Ó ní ma'adallah. Àwọn afáàní ìtumọ̀ ma'adallah, a'udhu billah. Ó ní a'udhu billah, ó ní Ọlọ́run má jẹ́, Ọlọ́run ṣọ́ mi, Ọlọ́run kó mi kó nu mùsíbà tí mo kó sí yìí o. Wọ́n ti Yusuf sọ́njọ́ náà lọ́hùn nìyẹn. Wọ́n ní ẹ̀kọ́ táàrí kọ́ níbí, òun náà ni at-taqwa al-haqiqiyya, òun náà ni wípé ìbẹ̀rù Ọlọ́run tó jẹ́ ti òdodo.
Tadhharu inda al-qudrati ala al-ma'siyah, ìmọ̀ ń ṣàfojú hàn, yóò ṣàfi àpàdà rí ohun tí ń jẹ́ ìbẹ̀rù Ọlọ́run òdodo lára ọmọ èdè ènìyàn nígbà tó bá jẹ́ pé ó wà níwájú ẹ̀ṣẹ̀ báyìí tó sì lágbára láti ṣẹ̀ṣẹ̀ náà tí ò ṣẹ̀. Látọ̀ mọ́ pé lágbájá olùbẹ̀rù Ọlọ́run ni. Ó kú òun nìkan níbi tó ti lè jalè, wá ní mi ní jí. Ó kú òun nìkan níbi tó ti lè ṣe ṣìnà, ó ní mi ní ṣe. Ó kú òun nìkan níbi tó ti lè mutí, ó kú òun nìkan níbi tó ti lè lọlé babaláwo, ó ní mi ní ṣe. Àsìkò yẹn gangan láàrin pé lágbájá ó bẹ̀rù Ọlọ́run. Anabiyu Muhammad nígbà tí ń ka àwọn méje kan tí wọ́n wọnú aljanna bi ghairi hisab, àwọn kan tí wọ́n wà lábẹ́ ìbòjí Ọlọ́run, tí ń ka àwọn kan tí wọ́n máa bẹ lábẹ́ ìbòjí Ọlọ́run níjọ́ gbẹdẹ̀ kìyàmà. Abẹ́ Ọlọ́run kọ́lọ́n kó má ṣe ìṣerú eléyìí fún wa o. Níjọ́ tó ṣe pé ìbòjí kan ò ní sí, ìbòjí igi ò sí, ìbòjí ilé ò ní sí, ìbòjí nǹkan kan ò ní sí níjọ́ náà bí ìbá ṣe ìbòjí kíni, ìbòjí àláràṣẹ Ọlọ́run. Ọlọ́run wa kó àwọn kan sábẹ́ ìbòjí náà níjọ́ náà. Nínú àwọn ẹni tọ́lọ́run ó lóun ó kó sábẹ́ ìbòjí náà tí wọ́n ní rí gbígbóná jọ́ náà, Ọlọ́run ní rajulun da'atuhu imra'atun dhatu mansibin, wípé arábìnrin kan, arákùnrin kan tí obìnrin tó nípò tó yáyì ó pè é gbé kó wá káwọn ṣe ṣìnà. Èyí tí ó fi lọ, ó wá ní kíni o, inni akhafullah, Ọlọ́run èmi bẹ̀rù ẹ o, èyí fẹ́ ṣe o. Eléyẹn àmì ń pè yẹn ní ìbẹ̀rù Ọlọ́run ni o. Abẹ́ Ọlọ́run balẹ̀kẹ́ ọlá kó má ṣe jẹ́ kí ìbẹ̀rù rẹ̀ kó kún ọkàn fún wa, ìbẹ̀rù tí ó wúlò fún wa lásìkò àdánwò, lásìkò mùsíbà báyìí. Abẹ́ Ọlọ́run balẹ̀kẹ́ ọlá kó má ṣe fi sí gbèsè ayé kọ̀ọ̀kan wa. Jama, a rí i pé awwalu silah fi muwajahatul fitna ta'zimullah. Nígbà wo gbà tí fìtínà bá dé, wàhálà bá dé, a nídìí àwọn nǹkan kan tá a fi máa jagun. Kíní náà ni Yusuf alayhi salam ó lò nígbà tí wàhálà dé. Obìnrin gbére kalẹ̀ wípé èmi ní gbogbo ohun tó bá wù ẹ́ ni kò fi mí ṣe. Yusuf alayhi salam, ohun tó rántí, ohun tó wúlò fún lásìkò ni òun náà ni ta'zimullah. Ó rí pé lóòótọ́ ìgbádùn ló wà ńlẹ̀ yìí, àmọ́ ìgbádùn ni kò tóbi títí kó wá tóbi ju Ọlọ́run lọ. Ọlọ́run tóbi ju ìgbádùn lọ. Òun ló bí gbólóhùn tèmi àti yín máa ń sọ ní gbogbo ìgbà, Allahu akbar, Ọlọ́run ló tóbi ju gbogbo nǹkan lọ. Wallahu a'zam min kulli shay, Ọlọ́run tóbi ju gbogbo nǹkan lọ. Ẹ̀rí ibi ń gbé Ọlọ́run tóbi ju gbogbo nǹkan lọ ni òun ni Yusuf alayhi salam ó fi sáré pe Ọlọ́run lẹ́ẹ̀kan náà wípé Ọlọ́run irọ́ ni mo pe o, Ọlọ́run kó mi yọ kó nínú tí mò ń bẹ̀ yìí. Jama, Yusuf alayhi salam ní ìgbà tí ó sọ eléyìí kò tún dákẹ́, ó ní inna rabbi ahsana mathwai, ó ní Ọlọ́run mi. Lọ́dọ̀ Lárúbáwá, ẹni tó jẹ́ olówó èèyàn wọ́n máa ń pè é lọ́lọ́run, jẹ́ pé wọ́n pè ní ar-Rabb, rabbi ahsana maswaya, pé ẹni tó jẹ́ olówó mi tó rà mí tó gbé mi wọnú ilé yìí, ó ṣe dáadáa sí mi o. Ṣebí níjọ́ tó gbé mi wọlé yìí, ó sọ fún ìrẹ̀ ìyàwó rẹ̀ wípé akrimi mathwahu, wípé ibi tó dé yìí, inú ilé tó dé sí yìí, bá máa pọ́nlé, bá máa yẹ sí, bá máa ṣàmójútó rẹ̀, bá máa tọ́jú rẹ̀. Àà ṣé aburú ní fi wá san fún olówó mi àbí dáadáa ní fi san fún ìní ṣe ohun tí ò da lára ìyàwó rẹ̀? Ṣé bẹ́ẹ̀ làwa náà rí? Ẹ̀rí a rí i pé mùsùlùmí tó jẹ́ mùsùlùmí òdodo, wàfíyun la yuqabilu al-ihsani bil isa'a, ó gbọ́dọ̀ jẹ́ni tó ṣe pé ìmọ̀ mọ́ọ́rẹ́ fọlọ́ọ̀rẹ́. Yusuf alayhi salam ó mọ́ọ́rẹ́ fọlọ́wọ́ rẹ̀ tí ń jẹ́ Al-Aziz, mínísítà tó gbé wọnú ìlú, tó gbé délé, ó mọ́ọ́rẹ́ fún gbé àà bàbá yóò ṣàbúrú sí mi, Kí ló wá dé tó yẹn pé aburú lèmi ń ṣe fi pàdé dáadáa tí bàbá yìí ṣe fún mi? Láfi rí pé nínú àwọn ìwà àwọn ànábì Ọlọ́run, hifdhul jamil, òun náà ní pé dáadáa téèyàn bá ṣe fún wọn, yìí gbàgbé. Waraddul ma'ruf, tá bá sì fẹ́ san ẹ̀san rẹ̀, wọ́n máa ń san ní ti dáadáa ni. Wọ́n yìí fi aburú san dáadáa, wọ́n yìí fi aburú fi san dáadáa tí àwọn èèyàn bá ṣe fún wọn. Téèyàn bá ṣe dáadáa fún wọn, dáadáa náà làwọn náà wọ́n ṣe fẹ́yàn. Àwa náà gbọ́dọ̀ gbìyànjú eléyìí nígbésí ayé wa. Àwọn òbí wa tán bí wa sáyé, ṣé bí dáadáa náà ṣe fún wa? Bí ìyá bá ti wò sùnsùn, tó bá ti rọmi sí wa nímú láti kékeré, ń bó la àbá wà nísìn? Inú pé a máa dáadáa fún wọn náà ni pé káwa náà ká máa ṣe dáadáa sí wọn. Bẹ́ẹ̀ náà ni alwafa ulil azwaj, àwọn ìyàwó wọ́n gbọ́dọ̀ máa dáadáa tọkọ wọn ṣe sí wọn. Bẹ́ẹ̀ náà ni àwọn ọkọ gan lára àwọn náà gbọ́dọ̀ mọ̀ pé dáadáa làwọn ìyàwó wa ṣe sí wa, tán fi fi àwọn bàbá wọn, àwọn ẹbí wọn tí wọ́n fi fi wálẹ̀ láti máa bẹ pẹ̀lú tiwa jàmáà. Alwafa uli ashabil fadl, gbogbo ẹni tó bá ní àjùlọ kan lérí èèyàn, kò bá jẹ́ olùkọ́ fẹ́ẹ̀yàn, kò bá jẹ́ ọ̀gá tó kọ́ni níṣẹ́, a gbọ́dọ̀ máa mọ iyì rẹ̀ fún, a gbọ́dọ̀ máa ṣe kíni o, a gbọ́dọ̀ máa fi dáadáa san fúru wọn ni o. Gẹ́gẹ́ bí a ṣe rí lára Yusuf alayhi salam tó ní inna rabbi ahsana mathwaya, gbé a olówó mi dáadáa ló ṣe sí mi, kò ṣàbúrú sí mi. Bẹ́ẹ̀ náà ni àwa náà gbọ́dọ̀ máa sọ pé a ọ̀gá mi kò ṣàbúrú sí mi, ṣé bóun ló kọ́ mi níṣẹ́ tí mò ń jẹ yìí? Bẹ́ẹ̀ náà ni bàbá mi kò ṣàbúrú sí mi, ṣé bóun ló bí mi sáyé tí mo fi tẹ̀mí fi jẹ́ èèyàn lé ayé? Bó bá tẹ̀ jẹ́ alákìísà, èmi gbọ́dọ̀ mọ̀ pé áá rárá o, ó ṣe dáadáa fún mi jàmáà. Inú àkísà rẹ̀ náà ló fi tọ́ mi. Yusuf aleyhi salam wà á rí gbé tọ́ ohun tó kàn báyìí ní pé ìgbọ́dọ̀ ṣe é, mo ti tọrọ ìṣọ́lọ́dọ̀ Ọlọ́run. Ó wáyé ń pé kí wọ́nà àsálà ibi tí ń gbà fi sá jáde, tó ṣe pé mi ń fi mérí bọ́ kó nínú fìtínà obìnrin. Wastabaqal baba, ó wá mú ọ̀nà ibi lẹ̀kùn ní ń sáré lọ. Arábìnrin yìí wá ń sáré tẹ̀lé. Bí òun ṣe ń sáré lọ lárábìnrin yìí ń sáré tẹ̀lé. Yusuf ò ráyè pé ẹ ṣé ó sì dá bẹ́ẹ̀, ṣé ó sì ṣe báyìí? Níbi táwa yìí, ohun tó rí pé ó dá ní pé kíyàn sá jáde. Ẹ̀rí òun ló fà á tó yẹ pé àwọn olùmọ̀ ní min a'zami wasa'ili najat min alfitan albu'udu anha. Òun làwọn afáfi sọ pé ọ̀nà tó rọrùn láti gbà sá jáde kó nínú mùsíbà tó bá dé, nínú àdánwò tó bá dé, òun náà ní pé kí ni o, òun náà ní pé kéèyàn sá fún ibi tó bá wà. Ó wà lágboolé kan tó jẹ́ pé àwọn nǹkan tó ń rí ń bẹ̀, ohun tó lè mú ẹ ṣe ṣìnà ni, eré ọmọ ìyá mi palẹ̀ mọ́ kó ń bẹ̀ o. Ó wà nínú ìlú kan tó jẹ́ pé ohun tó lè mú ẹ ṣẹbọ ní bẹ́ńbẹ́, tó gbìyànjú láti jìnnà sí níbẹ̀ títí ò rọ́nà àbáyọ, ọmọ ìyá mi palẹ̀ mọ́ kó ń bẹ̀ o, kó má jẹ́ pé èèyàn ó lọ di kèfèrí nírọ̀rùn. Bẹ́ẹ̀ náà ni àwọn nǹkan bẹ́ẹ̀, àwọn nǹkan bẹ́ẹ̀, àwọn nǹkan bẹ́ẹ̀ tí ó máa ṣẹlẹ̀ sí wa nínú ìgbésí ayé wa. Jama, a rí i pé nínú àwọn tó yẹ ń pẹ́ ká máa ṣe tá a fi máa ń pé àwa náà jìnnà síbi tí aburú ń bẹ, òun náà ni tarku majalis alfasida, àwọn àyè tó jẹ́ àwọn àyè burúkú, àwọn ibi tá ti ń mutí, àwọn ibi tá ti ń sọ̀rọ̀ yàn lẹ́yìn, àwọn ibi tá ti ń sọ̀rọ̀ ṣìnà, àwọn ibi tá jẹ́ ń pé ìwòkúwò náà máa wò ń bẹ́ẹ̀, mùsùlùmí gbọ́dọ̀ gbìyànjú kó jìnnà sí. Iglaqul mawaqi' al-muharrama, àwọn àyè tó bá jẹ́ àwọn àyè haram, àbí àwọn àyè lérí réseaux sociaux, bóyá lérí Facebook ni, lérí Twitter ni, lérí TikTok ni, lérí kinní kan ni, tó jẹ́ pé ohun tó wá fẹ́ gbé ránṣẹ́ sí ẹ, ìwòkúwò náà máa ń gbé ránṣẹ́ sí ẹ, ó lè blọ́ọ̀kì wọn, ọmọ ìyá mi. Ẹ̀rí wọ́n gbìyànjú láti ṣe kíni, láti dínà fún wọn pé irú kíní ibà èmi wà mọ́. Ẹ̀rí nínú tí mùsùlùmí lè máa ṣe ni. Qat'ul alaqatil mashbuha, gbogbo àwọn alábàáṣe tó jẹ́ pé wọ́n lè mú wa débi ìṣekúṣe, ìdè mú wa débi ṣìnà, dé mú wa débi ẹbọ, kíyàn gé wọn dànù pé irú tiẹ̀ omi lè bẹ́ẹ̀ ṣe mọ́jàmá nínú tó dáa ni o. Abẹ́lẹ́ ọba àlekè ọlá tí máa ń ranni lọ́wọ́, kó má ṣe fún wa ní, kó má ṣe fún wa Ní ìborí lérí gbogbo ohun tí Ọlọ́run ọba àlékè ọlá fi ṣe kíni tó fi ṣàdáwò fún wa. Kò bá jẹ́ níbi obìnrin, kọ́lá ọba àlékè ọlá kó mú wa borí o. Níbi owó, kọ́lá kó mú wa borí o. Èyí tó burú bẹ̀ náà lẹ́bọ, kọ́lá ọba àlékè ọlá kó má ṣe kó wa yọ kó nínú rẹ̀ o. Allahumma salli wa sallim wa barik ala nabiyyina Muhammad wa ala alihi wa sahbihi ajma'in. هذا وصلى الله وسلم وبارك على نبينا محمد وعلى آله وصحبه أجمعين.
Asalaamu alaykum warahmatulahi wabarakatu. Ìkànnì tẹ́ ń wò yìí náà ní ìkànnì Sunna TV, níbi tí àwọn onímọ̀ ti ń tẹ̀ ìmọ́lẹ̀ sórí ẹ̀sìn Islam látọ̀rọ̀ Sunna TV, ìmọ́lẹ̀ nínú Sunna Nabi Muhammad sallallahu alayhi wa sallam. Ní gbogbo ìgbà ní kẹ́ ẹ máa wò wá, tí ẹ sì máa rí ẹ̀kọ́ ẹ̀sìn kọ́ lórí ìkànnì yìí náà ni o. Òun ló múlẹ̀ rẹ̀kẹ̀tẹ̀ yàtọ̀ yìí. Gbogbo mùsùlùmí lọ́kùnrin àti lóbìnrin, ẹ jẹ́ ká máa wo Sunna TV. Ẹ jẹ́ àwọn ọmọ wa náà máa wo Sunna TV kí wọ́n lè bá ní ìmọ̀ tó péye nípa Sunna. Ìkànnì tó ń tàn mọ́lẹ̀ sínú ẹ̀sìn ni Sunna TV Yorùbá. Ẹ máa wò wá ní gbogbo ìgbà, kẹ́sì máa kó ẹ̀kọ́ tó péye nípa Sunna.
Alhamdulillah, wasalaatu wasalaam ala rasulillah. Ohun tá à ń bá bọ̀ fúnra wa, òun náà ni ọ̀rọ̀ nípa Yusuf alayhi salam àti arábìnrin tí a mọ̀ sí ìyàwó ìjòyè tilẹ̀ Mísọ̀ tí Yusuf gbélé wọn, tí ọkọ rẹ̀ ó sì ti sọ fún wípé Yusuf yìí ọmọ kan ní tí mo fẹ́ ń gbé kó bá mi ṣàmójútó rẹ̀, má jẹ́ kí ìyà jẹ, má jẹ́ kí nǹkan kan ṣe o. Arábìnrin yìí ó padà rí pé Yusuf ọmọ tó yá yìí ni, ọ̀dọ́ ni, ó yá inú làákàyè rẹ̀, bẹ́ẹ̀ náà ni ó sì tún yá inú ọpọlọ rẹ̀. Tó bá jẹ́ bẹ́ẹ̀, béèyàn ò bá fi irú rẹ̀ ṣọkọ, ǹjẹ́ ń pè yẹn ó fi ṣe wọléwọ̀de? Ló bá ń gbìyànjú bẹ́ẹ̀. Kódà ó tún wá tilẹ̀kùn mọ́ Yusuf aleyhi salam, ló wá bọ́ra alẹ̀ fún Yusuf ń pẹ́ tọ́ ó ti yá o, ohun tí mò ń pè ẹ́ sí látijọ́ yìí tí ò bá ṣe é ṣe fún ẹ ní gbangba, àyè ti gbọ́ èmi àti ẹ báyìí o. Yusuf aleyhi salam ó wọ́nà àbáyọ fúnra ara rẹ̀, ó bẹ lọ́hùn ìpè Ọlọ́hun kó mi yọ kó nínú ohun tí mo kó sí yìí. Ó sì fẹ́ sá jáde, àmọ́ bó ṣe fẹ́ sá jáde, ó padà pàdé olówó rẹ̀ níbi ẹnu ọ̀nà tó lówó rẹ̀ gan padà wọlé. Kí ni ń ṣe yín? Ẹni tí ó sọ̀rọ̀ lẹ́ẹ̀kan náà nígbà tí Yusuf fẹ́ jáde, ó ti rí Yusuf, ó ti rí ìyàwó rẹ̀ bó ṣe wà, ó sì rí Yusuf gan bó ṣe wà. Ìyàwó ló gbọ́rọ̀ lẹ́ẹ̀kan náà, ló ní ìrẹ́ baálé mi, olówó mi àtàtà, má jaza'u man arada bi ahlika su. Kí ni ẹ̀san tó lè san fún ẹni tó ṣe pé ó ṣe dáadáa sí, ó rèé, ó jẹun rẹ, ó náwó lé lérí, ó wá ń dàgbà, tó wá jẹ́ pé ohun tó fẹ́ fi san fún ẹ náà ni pé kó wá báyàwó rẹ̀ ṣe ṣìnà? Kí ló rí pò lè ṣe fún? Ohun tó lè ṣe fún tẹ́mi rò ń pò lè ṣe fún òun náà ni pé kí ni o, illa an yusjana. Ohun tí mo rí pò lè ṣe fún náà ni pé kó gbé sẹ́wọ̀n, kó máa gbénú ẹ̀wọ̀n lọ. Awo adhabun alim, àbí ń gbé kó fìyà jẹ, ń gbé kí ni o, ń gbé a irú ẹni bẹ́ẹ̀ kó fìyà jẹ, kán dì í sunrokù, kán nà tààrà. Subhanallah. Tó Yusuf alayhi salam, ẹ̀rí ń pé arábìnrin yìí lẹ́ẹ̀kan náà, ohun tí Yusuf ṣe, ó ti bẹ̀rẹ̀ sí di ẹrù ẹ̀ mọ́ Yusuf lọ́rùn. Ó ti yí bí ọ̀rọ̀ ṣe rí, ó ti yí po lẹ́ẹ̀kan náà. Ẹni tó jàre, ẹni tó jẹ̀bi, ó ti gbé ẹ̀bi yẹn, ó ti gbé fẹ́ni tó jàre. Ó fẹ́ gbé Yusuf, ó fẹ́ fi Yusuf fi ṣe kí ni o, ó fẹ́ fi Yusuf, ó fẹ́ gbé sẹ́nu yà. Ẹ̀rí a rí pé léyìí bí sí ilé ayé ṣe rí náà nìyẹn o. Almuzlibu yahtamu albari yattahimu albari. Ẹni tó jẹ́ ẹlẹ́ṣẹ̀ yóò máa rí ẹni tó jẹ́ ẹni tó bọ́pá bọ́sẹ̀ kó nínú ẹ̀ṣẹ̀, yóò máa gbé pé kí ni, ẹjẹ́ ń tí súnmọ́ ẹ̀ kó lọ jẹ ìyá ẹ̀. Bí ṣe máa rí náà nìyẹn. Bẹ́ẹ̀ náà lẹ́rìí ẹni pé àwọn ẹni ibi, àwọn oníbídà, àwọn náà gan lára àwọn fẹ́ pé àwọn àfa súnà, wọ́n ní àwọn oníbàjẹ́ ni, àwọn oníṣìnáà ni, àwọn oníranu ni, wípé wọ́n ṣe gbá, wọ́n ṣàwo. Kódà wọ́n rí àfa alágbájá níbi báyìí báyìí tó jẹ́ pé ó gbé igbá sérí lọ́sàn gangan. Subhanallah. Bó ṣe rí náà nìyẹn. Eléyẹn kì í ṣe nǹkan tuntun. Ohun tó ti ń ṣẹlẹ̀, tó ti ṣẹlẹ̀ lásìkò ànábì, lásìkò àwọn ànábì Ọlọ́run, Tó ṣẹlẹ̀ sànàbí Ọlọ́run, irú rẹ̀ náà padà máa ṣẹlẹ̀ sí gbogbo ẹni tí bá ń pèpè lọ bí òdodo jàmáà. Ẹ̀rí ad-da'iya wal-muslih, nínú ẹ̀kọ́ tá a rí kọ́ nínú pé ìyàwó yìí ó ń sọ fọ́kọ rẹ̀ pé kí ni ìyà tó lè fi jẹ ẹni tó ṣe pé ó ń fẹ́ aburú fẹ́ ara alé rẹ̀, tóun náà sì mọ̀ pé kí ni o, òun gangan ni alábòsí. Wọ́n nínú ẹ̀kọ́ tá a rí kọ́ ń bẹ̀, òun náà ni ad-da'iya wal-muslih, ẹni tó bá jẹ́ olùpèpè sójú ọ̀nà Ọlọ́run, àbí alátúnṣe nínú ẹbí, àbí alátúnṣe nínú àdúgbò, àbí alátúnṣe nínú ìlú, qad yata'arrad lil-ittiham, àwọn èèyàn lè parọ́ mọ́, wọ́n lè parọ́ mọ́, wọ́n lè parọ́ ṣìnà mọ́. Kódà wọ́n lè sọ pé kẹ̀kẹ́ tó sọnù ń jẹ̀ta òun ló gbé. Kódà wọ́n lè sọ wípé ó gba ìyàwó oníyàwó. Kódà wọ́n lè sọ wípé ó ṣe báyìí. Kódà wọ́n lè sọ pé, wọ́n lè sọ wípé, wọ́n lè sọ wípé bẹ́ẹ̀ náà ni wọ́n lè ṣàbòsí rẹ̀. Ohun tí ó kàn nínú ọ̀rọ̀ ọ̀rọ̀ ẹni bẹ́ẹ̀ náà ni pé fa alayhi bis-sabr. Alátúnṣe, olùpèpè sójú ọ̀nà Ọlọ́run, olórí ẹbí, ẹ̀yin náà gan lára tírú rẹ̀ bá ṣẹlẹ̀ sí yín, ohun tó kàn náà ni pé kẹ́ ní sùúrù o. Nítorí pé Yusuf alayhi salam kò ní ọ̀nà àbáyọ kan ẹ̀rí ju pé ó padà ní sùúrù lọ. Ní sọ pé èmi kọ́ o, látijọ́ yìí ni madam, madam, àtijọ́ yìí ni wọ́n ti ń dà mí láàmú, náà ń fìtínà mi, náà ń di mí lára gbígbé kìsà àti ṣe, kìsà àti ṣe, kìsà àti ṣe, èmi ni mò ń yẹ̀dọ̀ ní o. Àmọ́ ọ̀rọ̀ tí ò padà wọlé mà, àyàfi ọ̀rọ̀ èèyàn kan tọ́lọ̀ bàbá lẹ́kẹ́ ọlá fi ṣe olùjẹ́rìí láàrin àwọn méjèèjì. Àwọn afa sọ fún wa pé ẹni tọ́lọ́hun fi ṣe olùjẹ́rìí láàrin àwọn méjèèjì, tọ́lọ́hun sọ fún wa pé wà ṣáhìdá ṣáhìdùn min ahliha, wípé ara alẹ́ arábìnrin náà kan ó padà jẹ́rìí. Ó jẹ́rìí sí kíni? Ó jẹ́rìí sí pé talalábòsí, talẹni tó láre, talẹni tó lẹ̀bi, talẹni tó jẹ́ òpùrọ́, talẹni tó jólódodo nínú Yusuf àti arábìnrin yìí. Ọlọ́run ní wa ṣáhìdá ṣáhìdùn min ahliha, wípé ara alẹ́ rẹ̀ kan ó padà jẹ́rìí sí. Ara alẹ́ yìí sọ wípé tó bá jẹ́ wípé ṣòkòtò rẹ̀, ìyẹn ṣòkòtò Yusuf tí ń sá lẹ́ni tí ń padà ó fẹ́ bọ́ta, tí arábìnrin yìí ń fa ṣòkòtò rẹ̀, tí ṣòkòtò rẹ̀ ya, tó bá jẹ́ pé ṣòkòtò yí ẹ̀yìn, tó bá jẹ́ pé ṣòkòtò yí wájú ló ti ya, tó bá jẹ́ pé ṣòkòtò náà wájú ló ti ya, in kana qamisahu qudda min kubulin, tó bá jẹ́ pé ṣòkòtò yìí min duburi, tó bá jẹ́ pé ṣòkòtò yí ẹ̀yìn ló ti ya, kọlọ́mọ̀ yìí pé Yusuf wo òun ni kíni, òun ni olódodo. Àmọ́ tó wáyé ń pé wájú ló ti ya, kó máa ń pe arábìnrin yìí gangan ní kíni o, òun ni òpùrọ́. Lẹ́nu kan, baálé ilé olóyè nílẹ̀ Mísírà níjọ́ náà lọ́hùn, ó padà rí pé talẹ́jọ́ òótọ́, ìyàwó tòun lálábòsí. Òun náà wá sọ pé innahu min kaydi kunna inna kayda kunna azim. Eléyìí tó ṣẹlẹ̀ yìí nínú ètè ẹ̀yin obìnrin ni, ẹ̀yin obìnrin ẹni ètè yìí náà ló tún lò títí ó tún lò fọ́mọ ọ̀dọ́ wa tọ́, inna kayda kunna azim. Ó ní tọ́, èmi náà ti mà tẹ́lẹ̀ pé kí ni o, inna kayda kunna azim, ohun tí ń jẹ́ ètè ẹ̀yin obìnrin ó ní agbára. Ẹ̀rí lẹ́nu kan ọ̀rọ̀ padà rí bẹ́ẹ̀. Yusuf alayhi salam ó padà wà láàrin wọn, àmọ́ kò padà ní ìfọ̀kànbalẹ̀. Ọ̀rọ̀ wá káàkiri gbogbo ìlú, àwọn obìnrin bẹ̀rẹ̀ sí sọ̀rọ̀ gbogbo ẹ rí ìyàwó mínísítà wa, ìyàwó òjòyè ìlú, ìyàwó àwọn bàbá wa aláṣẹ, ìyàwó wọn, wọn ò tún rẹ́ni tí wọ́n tún lè ta sí mọ́, ọmọ ọ̀dọ́ wọn ni wọ́n tún ta sí nísìn o. Ọ̀rọ̀ ìgbàlẹ̀ ó gbako tí ẹ ń gbẹ́ nìkọ̀ọ̀kan bẹ̀ sí sọ tiẹ̀. Ìyá yìí wá gbọ́ wá ní tọ́, ohun tá a ṣe náà ni pé ẹ̀yin ń ṣe bí màláìkà, ẹ̀yin ń ṣe bí pé ẹ̀yin náà lẹ̀yin dá, tó sì jẹ́ pé ẹ̀yin náà mọ̀ wípé ẹ̀yin náà ẹ̀ dá, tó bá jẹ́ tiyín náà gan lára bọ́yẹ tún lè ṣe ju bẹ́mi ṣe ń ṣe yìí lọ. Arábìnrin yìí wá pè wọ́n wípé tọ́, ẹ padà wá, ẹ wá ilé mi. Nígbà tán wá, Ìyá yìí wá pín ọ̀bẹ sí wọn lọ́wọ́, ó pín ọ̀bẹ sí wọn lọ́wọ́. Ẹ̀rí wípé ya àwọn ẹlòmíín ní wọ́n ní kó máa, ó ní ká máa rẹ́ yìí lá àbí kásá àti máa gé nǹkan kan tó jẹ́ pé kínní ní ń bẹ lọ́wọ́ wọn, wọ́n sì ń gé báyìí. Ó wá ní Yusuf alayhi salam kó bọ́ta sí wọn. Nígbà tí wọ́n bọ́ta tó bọ́ta sí wọn, gbogbo wọn náà wá bẹ̀ sí dín pé wọ́n bẹ̀ sí wo Yusuf, èyí tí wọ́n fi máa wo ohun tí wọ́n ń ṣe lọ́wọ́, tí wọ́n ń gé lọ́wọ́ ni, èyí tí wọ́n fẹ́ fi gé ohun tí ń bẹ lọ́wọ́ wọn, kí ni wọ́n ń gé? Wọ́n ń gé ọwọ́ ara wọn. Subhanallah. Falamma ra'aynahu akbarnahu wa qatta'na aydiyahunna wa qulna hasha lillah. Wọ́n ní Ọlọ́run ní ìgbà tí arákùnrin yìí jáde tá a mọ̀ sí Yusuf tó jáde sí wọn. Ẹ̀rí nígbà tí Yusuf falamma ra'aynahu tó jáde sí wọn, tí wọ́n ẹnì kọ̀ọ̀kan wọn náà bẹ̀ sí rí pé ọkùnrin ló jáde yìí, èèyàn lélẹ́yà bí màláìkà. Allahu akbar. Ọkùnrin ló yá yìí tó báyìí, ló fi àgbà tó báyìí, ní gbogbo ẹ̀kẹ́ rẹ̀ ṣe róńdóróńdó tó báyìí, lójú rẹ̀ mọ́ tó báyìí, gbogbo wọn èyí tí wọ́n fi wo ohun tí wọ́n ń ṣe, arákùnrin yìí ni wọ́n wò, Yusuf alayhi salam. Wọ́n á ní tọ́ hasha lillah, Ọlọ́run tóbi lọ́ba o, eléyìí Ọlọ́run dẹ́ eléyìí tán, Ọlọ́run ṣiṣẹ́ sí bíi eléyìí kì í ṣe èèyàn, màláìkà lélẹ́yìí ó fẹ́ jẹ́. Tọ́ nígbà tí àwọn náà bá rí bẹ́ẹ̀, ìyàwó ọba wa ń sọ, ìyàwó Al-Aziz wa ń sọ fún wọn pé tọ́ ohun tèmi rí tó nìyẹn o, ṣé kí ríru eléyìí kí wá fílẹ̀ kó lọ, àyìn lè fílẹ̀ o. Làwọn náà fi ṣe kíni, àwọn náà padà ṣe mẹ́nu mọ́. Jama, a rí i pé bẹ́ẹ̀ náà ni ọ̀rọ̀ máa ń rí ní gbogbo àwùjọ, wípé tó bá ti di pé nǹkan kan bá ṣẹlẹ̀, nǹkan ni ó padà gba gbogbo ìlú, tó jẹ́ pé bó ṣe gba gbogbo ìlú ni tahawwalatil qadiyya ila hadithil mujtama, yóò padà di ọ̀rọ̀ gbogbo ìlú, ọ̀rọ̀ tó jẹ́ ọ̀rọ̀ agboolé kan tó bá ti fọ́ káàkiri lẹ́ẹ̀kan náà báyìí, yóò padà di pé ẹ̀yàn kọ̀ọ̀kan bẹ̀rẹ̀ sí gbé káàkiri. Ẹ̀rí ẹ̀kọ́ ta fẹ́ rí kọ́ńbì òun náà ni annal fitan idha sha'at asbaha munkara ma'lufa, asbaha munkara ma'lufa. Tó bá ti di pé ọ̀rọ̀ bá ti káàkiri, ọ̀rọ̀ bàjẹ́ tó bá ti káàkiri, ó lè padà dín pé ohun tí gbogbo wa ń kórìíra yóò padà dín pé ọ̀nà kò ṣe nǹkan kan. Bẹ́ẹ̀ náà ló padà dà táwọn obìnrin wa, bí àwọn bá ríro eléyìí lóòótọ́, tó bá jẹ́ pé ó bá lóun ò rọ́kùnrin, nǹkan ní í ṣe o, ìyá alágbájá ẹ sáà ti arígbẹ́jọ́ yìí tọ́. Walihadha amara al-islam bisaddi dhara'i al-mu'addiya ila al-fasad. Òun ló fà á tó jẹ́ pé ṣẹ̀ríà gbé kalẹ̀ ń gbé ká gbìyànjú gbogbo ọ̀nà tí ìbàjẹ́ ó fìdí pé yóò gbalé gboko, tí ó fìdí pé àwọn yóò padà rí pé kò sí ohun tó burú ń bẹ́ẹ̀, ẹ̀ dí ọ̀nà ni kí ìbàjẹ́ ẹ̀ ní kó má ṣe kí ni o, kó má káàkiri. Jàmáà, ẹ̀rí jàmáà, a rí i pé níkẹyìn eléyìí Yusuf aleyhi salam, arábìnrin yìí tí ń jẹ́ ìyàwó ìjòyè ilẹ̀ Misra, ó padà sọ wípé tí ò bá ṣe ohun tí mo fẹ́, ìyẹn Yusuf, ohun tẹ́mi fẹ́ kó ṣe yẹn, tí ò bá ti ṣe, la yusjanan, ń gbé sí yóò padà wọnú ẹ̀wọ̀n, yóò sì gbénú ẹ̀wọ̀n ni, bóyá inú ẹ̀wọ̀n ni ó kù sí gan lára. Yusuf aleyhi salam ó wọ̀ tó wò sí, ó ní kò kú síbi kan tá lè sá lọ, kò síbi kan tá lè sá gbà kó nínú mùsíbà Ọlọ́run. Ó wá bẹ̀ lọ́n pé rabbi sijnu ahabbu ilayya mimma yad'unani ilayhi. Ó ní Ọlọ́run, tó bá jẹ́ pé ohun tí wọ́n ń pè mí pé kí wá ṣe yìí náà ni, Ọlọ́run èmi ń ṣe o, mo gbọ́lá fún kán gbé mi sẹ́wọ̀n kí kú sẹ́wọ̀n ju ń pé kí wá ṣe ṣìnà lọ. Jàmáà, ṣé bẹ́ẹ̀ náà làwa náà rí? Ká gbìyànjú o, eléyìí ká gbé sínú ọpọlọ wa pé as-sijnu ahabbu ilayya minal ma'siyah, kí n lọ ẹ̀wọ̀n ó lọ́lá fún mi, ó pé mi ju ń pé kí n sọ pé mo wá ń ṣe kí ni lọ, mo wá ń ṣe lọ́hùn lẹ́ni tí ń ṣe kí ni lọ, lẹ́ni tí ń ṣe ṣìnà lọ. Ẹ rí i pé Yusuf alayhi salam ní ìgbà tí wọ́n gbé ẹ̀wọ̀n kalẹ̀, tí wọ́n gbé ṣìnà kalẹ̀, ó ṣẹ̀ṣà ẹ̀wọ̀n ni pẹ̀lú gbogbo ìnira tí ń bẹ lẹ́wọ̀n. Bẹ́ẹ̀ náà ó sì kọ ohun tí ń jẹ́ ẹ̀ṣẹ̀ ṣìnà, ó kọ́ pẹ̀lú gbogbo adùn bẹ̀ tó ṣe wípé adùn Àárín wákàtí mélòó kan ni àbí adùn ìṣẹ́jú mélòó kan ni jàmáà. Ẹ̀kọ́ tí a gbọ́dọ̀ rí kọ́ bí annal mu'min yanzur ila awaqibil umur. Òun náà ni pé mùsùlùmí yóò máa wo ìparí ibi tí nǹkan kọ̀ọ̀kan fẹ́ parí sí ni o. Kì í ṣe àǹfààní ta fẹ́ rí nínú nǹkan lẹ́ẹ̀kan náà òun ló jà bí ìbá ṣe pé ibi tí kinní yẹn fẹ́ padà parí sí. A rí i pé ẹ̀wọ̀n tí Yusuf alayhi salam tó fẹ́ gbé, kódà kó padà kú sẹ́wọ̀n yẹn, kó padà kú sí ẹ̀wọ̀n yẹn níkẹyìn ìgbà tó bá kú bùṣe, ọ̀rọ̀ rẹ̀ bó ló fẹ́ parí sí? Yóò parí sí àlìjẹ́nà. Ẹni tó ṣe pé ó ṣe ṣìnà láàrin díjú ńlájú, láàrin ìṣẹ́jú mélòó kan tó jẹ́ gbádùn rẹ̀, yóò padà máa jẹ̀yà rẹ̀ nílé ayé, yóò sì padà jẹ̀yà rẹ̀ lálùkìyàmà. Fatta'atu qad takunu shaqa fil bidaya. Òun láàfin rí pé ohun tí ń jẹ́ ìtẹ̀lé àṣẹ Ọlọ́run ọba ó lè jẹun tó níyàn lára níbẹ̀rẹ̀, tí ó níyàn lára gan, lakinnaha rahatun fin nihaya, ṣùgbọ́n níparí rẹ̀ ńkọ́ yóò padà wá bí kíni o, yóò padà wá bí ìsinmi. Bẹ́ẹ̀ náà ni ẹ̀ṣẹ̀, falladhatun ajila, ẹ̀ṣẹ̀ tẹ́rìnì ohun tó ń jẹ́ náà ní kíni o, ladha, adùn ni, ìgbádùn ni, ṣùgbọ́n ìgbádùn lẹ́ẹ̀kan náà, uqubatun ajila, ṣùgbọ́n ìyà rẹ̀ ìyà gbére ni o. Ọlọ́run kó má ṣe ìyà ní tẹnì kọ̀ọ̀kan wa. Jama, a rí pé Yusuf alayhi salam nínú ọ̀rọ̀ gbésí ayé rẹ̀ pẹ̀lú arábìnrin yìí, ó fi hàn wá wípé mùsùlùmí nílé ayé kí ó gbìyànjú láti máa ṣàdúà, nítorí pé àdúà a'zamu asbabi thabat, ó jẹ́ ọ̀kan, nítorí pé àdúà ní jẹ́ ọ̀kan náà tó ṣe pé ń máa mú ẹsẹ̀ ẹni rinlẹ̀ sójú ọ̀nà Ọlọ́run. Yusuf alayhi salam nígbà tó ṣàdúà pé tọ́ Ọlọ́run, ọgbà ẹ̀wọ̀n ní o, mo sì rí pé kí mú ọgbà ẹ̀wọ̀n ó sàn fún mi ju pé kí mú ẹ̀ṣẹ̀ tí wọ́n ń pè mí sí yìí lọ. Ó ní wa illa tasrif anni kaydahun asbu ilayhin. Ọlọ́run, àfi pé tí o bá gbé kínní ni tó bá gbé jìnnà sí mi, ohun tí ń jẹ́ wàhálà tí wọ́n fẹ́ kì mí bọnú rẹ̀ ni, tó bá gbé jìnnà sí mi náà nìkan ni mo lè mérí bọ́, bí ò sí rẹ̀ mo gbọ́lá fún gbé kìlọ̀ ẹ̀wọ̀n. Òun ló fà tó yẹ gbé nínú àdúrà tánàbí máa ń ṣe tí mùsùlùmí gbọ́dọ̀ mọ̀, òun náà ni ya muqallibal qulub thabbit qalbi ala dinik. Kí mùsùlùmí ká gbìyànjú ká máa ṣe kípọ̀, ya muqallibal qulub thabbit qalbi ala dinik, ya muqallibal qulub thabbit qalbi ala dinik. Jama, a rí i pé Yusuf alayhi salam inú ẹ̀wọ̀n náà ló wà, inú ẹ̀wọ̀n ló wà tí ẹni tó wọn àti ẹjọ́ gbénú ẹ̀wọ̀n tí wọ́n fi wá bá wípé tọ́ èmi lálàá o, nǹkan báyìí ni mo rí o, tọ̀hún náà ni mo lálàá o, nǹkan báyìí ni mo rí o. Yusuf a mọ̀ pé ìwọ mọ̀ túmọ̀ àlá, túmọ̀ àlá fún wa. Yusuf túmọ̀ àlá tọ̀tún, ó sì túmọ̀ àlá tòsì. Ìwọ ń tiẹ̀ àlá tó láàní ìtumọ̀ rẹ̀ ni wípé láìpẹ́ nísìnyí wọ́n ránṣẹ́ wá, wọ́n wá mú ẹ kónú ọgbà ẹ̀wọ̀n yìí, wọ́n wá mú ẹ lọ́bì kan, wọ́n lọ pa ẹ́, tí ẹ ó sì parí síbẹ̀. Ìwọ ń tiẹ̀ tí wọ́n láìpẹ́ nísìn ọba ó ránṣẹ́ wá ìgbé kan wá yíwẹ́ jáde, tábà sì ti yíwẹ́ jáde, ó padà di ẹni tó ṣe yí pé òun ni ó máa bu nǹkan múmu fún ọba. Tí ọba bá fẹ́ mu nǹkan múmu nínú ìlú wa yìí, ìwọ ló máa bù ú fún, ó jẹ́ kí ni ẹni tí ó máa bu nǹkan múmu fọ́ba. Lẹ́nu kan ẹnì kọ̀ọ̀kan wà lápadà ṣẹlẹ̀. Yusuf alayhi salam ó sọ fún onítìbí tó bá dé ọ̀dọ̀ ọba yín, gbìyànjú kó rán létí o, ká má gbàgbé mi sẹ́wọ̀n o. Allahu akbar. Nígbà tó padà, ẹ wo, ó ní ká má gbàgbé òun sẹ́wọ̀n, níbi pé ó gbàgbé èyí tí ó sọ pé Ọlọ́run má gbàgbé mi sínú ẹ̀wọ̀n yìí, ó ní kí ẹni tó fẹ́ jáde tó fẹ́ jẹ́ apadà bu nǹkan múmu fọ́ba ẹ̀rí kó padà rántí tòun lọ́dọ̀ ọba. Ọlọ́run ní sábàbí rẹ̀ la fi ní kó padà gbé bẹ̀ fún àìmọye ọdún fi kún. Ọlọ́run wa nítọ́ àsìkò tó afẹ́ yọ jáde, wọ́n padà lálàá nínú ìlú ń pé báyìí ni ọ̀rọ̀ rí, báyìí la fẹ́ ṣe gbà, báyìí la fẹ́ ṣe gbà. Ọlọ́run sáà wá padà ní òun ni ó padà wá túmọ̀ àlá fọba. Ó padà kó ní ẹ̀wọ̀n, Ló fi padà di kíni? Ló fi padà di èrò ìjọba. Òun náà padà dẹ́ tó ṣe pé ó padà ní oyè ńlá tí a mọ̀ sí mínísítà nínú ìlú. Jẹ́ pé láfìrí pé minal mihnati, ẹ̀rí kharaja minal mihnati kharajatil minha. Wọ́n ní nínú àdánwò ní ẹ̀bùn Ọlọ́run ọba ti mọ́ ń kó. Jẹ́ pé nínú ẹ̀bùn Ọlọ́run, èèyàn bá ń wá ẹ̀bùn Ọlọ́run, yóò padà gbérí àwọn nǹkan kan tí a mọ̀ sí kíni o, tí a mọ̀ sí almihna, tí ń jẹ́ àwọn àdánwò Ọlọ́run, yóò padà gbára ẹ̀ kọjá. Bí èèyàn bá fẹ́ jẹ ẹyin inú àpáta, yóò gbìyànjú, yóò ṣe kíni o, kò ní bẹ̀rù ẹnu àáké, ń gbéṣẹ́ ẹnu àáké tòun ṣó ká ni, ṣó bàjẹ́ ni, kò ní bẹ̀rù ẹ̀ o. Abẹ́lẹ́wọ̀n balẹ̀ kí ọlá kó má ṣàìṣe rọrùn fẹ́mi àti yín. A rí i pé lápapọ̀ lákòójọ ohun tí a rí kọ́ nínú ta Anabi Yusuf alayhi salam, òun náà ni annal fitna sunnatullahi almadiya. Òun náà ni pé ohun tí ń jẹ́ fitina, sunna Ọlọ́run ni o, àdámọ́ Ọlọ́run, ohun tọ́lọ́run dámọ́lé ayé ni tí ó sì máa bẹ bẹ́ẹ̀ títí lọ. Àwọn ànábì Ọlọ́run ò mérí bọ́, àwọn òjíṣẹ́ Ọlọ́run ò mérí bọ́, àwọn ẹni Ọlọ́run ò mérí bọ́. Bẹ́ẹ̀ náà ni àwa náà gan lára ta jẹ́ mùsùlùmí, ká máa retí tiwa náà. Ọlọ́run má jẹ́ kí èyí tí ó jù wá lọ, Ọlọ́run má jẹ́ ó kàn wá wò. Nínú tí aríkọ́ nínú ìtàn ànábì Yusuf alayhi salam, anna taqwa a'zamu asbabin najah. Òun náà ni wípé ìbẹ̀rù Ọlọ́run ó jẹ́ ọ̀kan nínú àwọn ọ̀nà àbáyọ tó tóbi jù tí yẹn bá ń bẹ nínú mùsíbà. Ọlọ́run ní wa man yattaqillah yaj'al lahu makhraja. Ọlọ́run ní ẹnikẹ́ni tó bá bẹ̀rù Ọlọ́run, tó bá bẹ̀rù wọn Allah, Ọlọ́run ó ṣe kíni, yóò ṣọ̀nà àbáyọ fún kó nínú gbogbo mùsíbà àti fìtínà tí bá ń bẹ nínú rẹ̀. Abẹ́ Ọlọ́run ọba àlekè ọlá kó má ṣe ìkọ́ ẹnì kọ̀ọ̀kan wáyọ̀ o. Nínú ẹ̀kọ́ tarí kọ́ nínú tan Yusuf àti arábìnrin yìí, anna al-firara min al-ma'siyah quwwa la da'af. Òun náà ní pé kéèyàn sá kó níbi ẹ̀ṣẹ̀, agbára ni. Ó tọ́ka sí pé ẹni tó sáà ní alágbára ni. Ẹ̀rí, ó tọ́ka sí pé ẹni tó sáà ní alágbára ni, kì í ṣe ọ̀lẹ, kì í ṣe ń gbé kò lè ṣe, kì í ṣe ń gbé Yusuf alayhi salam pẹ̀lú bó ṣe yáyì, pẹ̀lú bó ṣe yáyì lọ́pọlọ, tó yáyì lára, ó jẹ́ ọ̀dọ́, ó tún ní agbára, kì í ṣe ń gbé kò lè ṣe ṣìnà yìí. Àmọ́ ó sá sálà ẹ̀mí ara rẹ̀ nítorí kíni o? Nítorí pé nítorí quwwatul iman, nítorí pé ìgbàgbọ́ tí wà lọ́kàn rẹ̀, ìgbàgbọ́ tó ní agbára ni. Ana sabra ala ta'a khayrun min ladhati al-ma'siyah. Nínú tarikọ́ yìí níbí, òun náà ni pé sùúrù téèyàn ní níbi pé èèyàn ń tẹ̀lé àṣẹ Ọlọ́run ọba, ó lóore ju pé kíyàn gbádùn nínú ẹ̀ṣẹ̀ lọ. Kíyàn ní sùúrù lérí ohun tí ó kànyàn níbi pé èèyàn ń tẹ̀lé àṣẹ Ọlọ́run ọba, ó lóore ju pé kíyàn máa wá gbádùn, kíyàn máa ṣe fàkà nínú kíni o, nínú ẹ̀ṣẹ̀ lọ. Nínú ẹ̀kọ́ tarí kọ́ nu ìgbésí ayé Yusuf àti arábìnrin yìí, òun náà ni pé anna du'a silahul mu'min. Òun náà ni pé àdúà ṣíṣe ìdání tó jẹ́ pé mùsùlùmí yóò máa lò ní gbogbo ìgbà. Abẹ́lẹ́ ọba àlekè ọlá kó má ṣe àgbàdo ẹnì kọ̀ọ̀kan wa o. Nínú tí a rí kọ́ níbí, òun náà ni anna tamkin ya'ti ba'da al-bala. Òun náà ni pé tọ́lọ́wọ́ fàyè gbàyàn, tó fẹ́ rọ̀yàn lọ́rùn, tó fẹ́ ní kí èèyàn padà rí ìfọ̀kànbalẹ̀ ń gbèsè ayé rẹ̀, ẹni tó yóò gbára kí ni o, yóò gbára àwọn àdáwò kan kọjá. Abẹ́lẹ́ ọba àlekè ọlá kó má ṣe àṣà ẹnì kọ̀ọ̀kan wa o. Ẹ̀rí bẹ́ẹ̀ náà a rí pé Ọlọ́run ọba yudafi'u an awliya'ihi, wípé Ọlọ́run ọba balẹ̀kẹ́ ọlá ìmọ̀ ń gbìjà àwọn ẹni tán bá jẹ́ tiẹ̀. Yusuf alayhi salam, ẹ̀rí Ọlọ́run ọba balẹ̀kẹ́ ọlá ó gbìjà rẹ̀, ó rà á lọ́wọ́ gba gbogbo ọ̀nà tí àwọn àdánwò yìí tó gbà wá. Ọlọ́run ọba balẹ̀kẹ́ ọlá ní kíkí ni o, kí ó padà rí ìrànlọ́wọ́ rẹ̀. Abẹ́ Ọlọ́run ọba balẹ̀kẹ́ ọlá kó má ṣe ìrẹ́ ẹnì kọ̀ọ̀kan wa lọ́wọ́, kó má ṣe ìgbìjà wa níbi tá a sí. Kọ́lọ́run ọba balẹ̀kẹ́ ọlá kó má ṣe ìrẹ́ ẹnì kọ̀ọ̀kan wa lọ́wọ́, kó má dà wá láàmú, kó má fìtínà wa o. Èyí tó jù wá lọ nínú àdánwò tí ó gba ìgbàgbọ́ lára wa, Ọlọ́run má fi kẹ́ni kọ̀ọ̀kan wa. Lẹ́ẹ̀kan sí, aṣàdúà fún iléeṣẹ́ wa Sunna TV Yorùbá. Abẹ́ Ọlọ́run ọba àlekè ọlá, iléeṣẹ́ náà, Ọlọ́run má jẹ́ ó jóná o. Àwọn òṣìṣẹ́ ẹbẹ̀, Ọlọ́run má jẹ́ wọn ó ṣiṣẹ́ o.
Àwọn olùkọ́ wa, àwọn àfa wa tí wọ́n ń kọ́ wa lẹ́kọ̀ọ́ níbí, Ọlọ́run má jẹ́ wọn ó sì sọ o. Gbogbo ohun tí ẹnì kọ̀ọ̀kan wa tá à ń ṣe, Ọlọ́run balẹ̀ kí ọmọ ṣẹ̀ jẹ́ kí arẹ́sàn rẹ̀ gbà nílé ayé, ká sì padà rí gbà ní ìjọba kìyàmà. Kọ́lọ́n kó ṣọ́ wa, kó ṣọ́ àwọn ọmọ wa, kó nínú fìtínà èyí tó fojú hàn bẹ́ẹ̀, èyí tí ò fojú hàn bẹ́ẹ̀. Kọ́lọ́n wá fún ẹnì kọ̀ọ̀kan wa ní ìkóraró àti ìmọ́tótó tó péye. Rabbana zalamna anfusana wa in lam taghfir lana wa tarhamna lanakunanna minal khasirin. Rabbana innana amanna faghfir lana dhunubana wa kaffir anna sayyi'atina wa tawaffana ma'al abrar. Wa sallallahu wa sallam wa baraka ala nabiyyina Muhammad wa ala alihi al-akhyar wa sallama taslima kathira. Subhanaka Allahumma bihamdik, ashhadu an la ilaha illa ant, astaghfiruka wa atubu ilayk.
الله أكبر، الله أكبر، الله أكبر، لا إله إلا الله، الله أكبر، الله أكبر، ولله الحمد. الله أكبر، الله أكبر، الله أكبر، لا إله إلا الله، الله أكبر، الله أكبر، ولله.